Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
We've been fighting that we should write another constitution. During the time of Obasanjo, there's a constitutional conference. During the time of Goodluck Jonathan, there was a constitutional conference where they wasted all money, bringing everybody from all stakeholders to come to Abuja and sell the hotel room for people and dash them money when they were going, wasting the money. Nothing came out of this.
Celestial Half Hour.
So, when you look at all those ones, he now said, "I don't have anything to take away from you. Take this thing." Then in Genesis 43, he said, "Peace be unto you." A man that has good character, that's Joseph. Peace be unto you on your long journey. But his brother, they were running their mouth. "Oh, Joseph, we have already wronged you people. The things we bought, they return our money. The towel we use, they return everything. All what we use in the hotel. Is it oversight or what?" But Joseph said, "Peace be unto you." But they are people of questionable character. No peace in them. Then he now said, "Where is Benjamin?" They brought Benjamin. He brought Benjamin to the high table to eat with Benjamin. These are the group of people who went to go and lie to Jacob that Joseph is dead. You see their behavior? So now, in Genesis 45, 1 to 5, a man of good character. Before we get there, Genesis 40 and 42, he said, "We had a dream. I saw your countenance is not good. What happened?" He said, "We had a dream last night. This is what happened, this is what happened, this is what happened. We saw the king inviting us back to the palace. He beheaded me. He gave me back to my position." He said that. Then he related the message to them. And it suits their mind. Then later they now said, "You know what? We don't need to do anything now. This guy is talented." Then he said that you didn't have anything to offer me. Whenever anybody has dream, you can beckon on me. I'm still in jail. Do you remember in the book of Genesis 39, verse 16, 17, 18? In the jail, they kept the key of the jail in the hand of Joseph because he's a person of good character. Ìwà rere kò ṣe fowó rà. Ẹni tó ń wáṣẹ́ káàkiri tó ń kọ application kò mọ nǹkan tó ń ṣe, orí ẹ̀ ti bàjẹ́. Tí ìwà ẹ̀ bá dáa, kò síbi tí àánú Ọlọ́run ti lè báyàn rí. Àwa la gbádùn. Obìnrin míì sì kò gbọ́rọ̀ síyàn lẹ́nu torí ọmú ẹ̀ ti kúrò. Ó ti rí pé ọmú yẹn wo wájú, àwọn èèyàn dẹ̀ ní ìdí ẹ̀. Ibi tó bá rìn dé l'Aláùsá àti Ìkòyí, àwọn tó bá fi confuse, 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 ó tó lè débi kan. Àwọn tó máa pa ẹ̀kọ́ tó ra ọmú yẹn lọ, wọ́n yọjú abẹ́ ẹ̀ kán lọ lò ó torí kò dúró de àsìkò tiẹ̀. Because it said in the book of ìwé òwe, Proverbs 3, 6, 23, 24, 25. Ó ní má ṣe jẹ́ kí wọ́n fi ìpé ìpé ojú wọn Má jẹ́ kí wọ́n fi tàn yín jẹ.
fi tàn yín jẹ.
Then ọ̀rá òroǹbó tó kó sígbà àyà wọn, ó ní má wò ó. Then bó ṣe ń rìn bí ẹtu lórí iyẹ̀pẹ̀ yẹn, má sún mọ́. Bíbélì ló sọ bẹ́ẹ̀. So to let you know, good character is better than prayer. Then the man now said in 45, and when you look at what happened in 40 and 40 and 41, the king has a dream. They now said, "Who will interpret this dream?" But because of his good behavior to them in the prison and everything, you never know where you're going to meet your luck. So they now sent for David, for Joseph. They took all the dirty clothes, give him a good clothes, give him a clean shave and everything, and brought him to the king. Then he interpreted the dream, because the dream said, the king said, "I saw seven cow, fatty cow. Then the skinny one is swallowing what? The fatty one." He said, "Hey, this is not true. It's the same cow. 7 year of bountiful harvest. 7 year of what? Of famine. That's what the king has said.
He said, "Okay, it's you that interpreted the dream. It's you that will man the place. It's you that will be my deputy." His character. He never applied for the job. And they never even knew. The wife never knew that the Joseph they sell into slavery was the one that is the second in command. Oníwà burúkú gbà mí, ó máa dàbẹ̀ tó mú gbó ni. Ó dàbẹ̀ tó ní, mo láti mu red wine, máa mú gbó dáadáa. Mo lọ sábẹ̀òkúta, mo fẹ́ lọ bú àná mi. Ọ̀rọ̀ ògógóró ọ̀tọ̀, igbó ọ̀tọ̀, nǹkan tó wà nù ẹ ló fẹ́ lọ sọ. Tó bá dẹ̀ ti jẹ́ kó sọ̀rọ̀ tán, kán wá yọ bí lálàtí, kán fi lé igbó yẹn kúrò, kán jẹ̀ ní kó wá tún ọ̀rọ̀ ẹ̀ sọ. Torí kò miss word. So that's the problem. That's the problem. So automatically, ìwà rere ó dára ju àdúrà lọ. Hundred fold. Hundred fold. Because when you look at Numbers 13, 1 to 14, then in the same Genesis 45, only am Joseph is sold into slavery. Is my father still alive? Then don't be ruffled, don't be perturbed, don't be worried about what you did to me. You have made me to meet my luck. So be calm and be free with yourself. You see the character? But if you met your friend who made you to lose American ticket, American visa, you met that person in area carry, will you greet the person?
At all.
Okay, because you didn't have good character. It's very simple. I put it to you. You see what we're talking about. You need to greet him. Ọjọ́ yẹn fẹ́ rí bẹ́ẹ̀. Because he said there is time for everything under heaven. Ecclesiastes 3, 1 to 10. Time to grow, time to do everything. So, brethren, I am trying to tell you good behavior. And when you look at Genesis 45, verse 20, 16 or 17, 18, 19, 20, he sent chariot to go and carry his father. Then when you look at the behavior of David and Goliath and Jonathan, in the book of Genesis 20, 1 Samuel 23, verse 17, he said, "David, don't be calm, don't worry. You are thinking too much. Don't worry, my father will not be able to kill you. You are going to be king. I, Jonathan, will be your deputy." That man is talking sincerely from his mind. You get the point? So, good behavior is better than long prayer. And you know that gbogbo àwọn tó wà lórí òkè lẹ́nìí, orí wọn ti gbálẹ̀. Àwọn tí ò rówó ra ilẹ̀ ní Ìkẹjà, tí wọ́n lè ra ilẹ̀ ní Agége, tí wọ́n lè ra ilẹ̀ lábúlé Ìrókò, wọ́n lọ ń mọ òkìtì, wọ́n ní orí òkè. Eléyìí tó yẹ kí wọ́n kọ́ upstairs, ibi táwa yìí ń sìn, second floor láwa yìí, floor kan ti tó wà ń bẹ̀, floor kan ti tó wà lókè. Ìyẹn ló yẹ kí wọ́n kọ́ bọ̀ wọn lówó. Wọ́n ṣe múyàn wọnú gbó lọ kéjọ lọ ṣọ́yàn. Ká tún máa wá Jésù lọ́nú gbó ní Nàìjíríà, nílẹ̀ tó sàn fún wàrà àti fún oyin, òkè Ẹ̀rìnmà, òkè ọmú ti jábọ́, òkè Sanwó-Olú, òkè Àmbọ̀dé, òkè Ẹ̀rìnmà, òkè Láǹgbòdó, òkè Olúbàdàn, òkè Olúnlọ́yọ̀, kí lẹ fẹ́ lọ sọ ń bẹ̀? Ṣé wèrè tó yẹn ṣá? Ó ní tó bá pè wá ká máa bọ̀ lórí òkè kíní àbí ìkejì, ó ní ká má lọ. Bóun ò sí ń bẹ̀, inú ọkàn yìí lọ́lọ́run wà. So automatically, tẹ bá wo ẹ̀sìn lẹ́ni, ó ti ṣe bẹ́ẹ̀ rántí gbà tí olú ẹ̀kẹ́ kí lorúkọ máa tó Ayọ̀rìndé, ó kó handkerchief lé gbogbo Nàìjíríà lọ́wọ́. Tó bá ti gbọ́ gbà tí owó bá tọ́ lákàntì pásítọ̀, ìgbà yẹn ló máa gbọ́ ìwàásù àgbàyanu, ìsọjí àgbàyanu. Bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ ta kẹsẹ̀tì ìyá ìsọjí àgbàyanu. Kí ló ní ìdìsọjí fún? Ẹni tó bá rí miracle, our any church tó ti lè ṣọpẹ́, they will branch in. Tó bá tó wá di sẹ̀lẹ́kẹ̀rẹ́ nígbà tó yẹ pé ẹni tó ń lead wa o, ó dàbí dọ̀dọ́rù, kò mọ nǹkan tó tún kàn. Ìjọ tí ayé ẹ̀ ti dáa jù, ká má sọ̀rọ̀ jù, láti bí 22 years ní sẹ̀lẹ̀.
Afọ́jú ló ń lead wa, adẹ̀dúró sẹ́yìn ẹ̀. Ẹjọ́, níbo la lè rìn lọ lẹ́yìn afọ́jú? Kí ló lè ṣe wá táfọ́jú lè wá wọ̀ wá lọ́sípítù? Ṣé ìwà gidi ní Cele hù yìí àbí ìwà ìkà?
Bàbá, kí ló yẹ?
Wọ́n máa kọ́ọ̀lẹ̀ fún wọn, wọ́n máa wà nínú àkọọ́lẹ̀.
Bàbá, kí ló yẹ kí
Wọ́n máa dárúkọ bàbá Àgúnrẹ̀mí, wọ́n máa dárúkọ Bánjọ, wọ́n máa dárúkọ àwọn tọ́ṣọ, wọ́n máa dá nígbà tí Cele wà ní hold up. Inú hold up la wà yìí.
Hold up.
Ìmú wọn fúnra ẹ mọ́ àbọ̀ ọkàn fẹ́ sọ̀tọ́ fara ẹ pé olùṣọ́wọ́ tó bá mi kí ló hold up kọ́. Ṣé ní nǹkan tẹ́mi sọ? Ṣé ìwọ lè fàfọ́jú? Àwọn tó tẹ̀lé wa, ṣé wọ́n lè fẹ́ ọkọ tó fọ́jú? Náà kò ní lè ṣàgbére. Màmá bọ́ pátá fún wa, dẹ̀ máa ṣe gbogbo ẹ̀. Ibi tó bá gbé sí wàá bá lálẹ́, wàá máa yọ páìpù ẹ̀ lóru, àbí? Ṣé wọ́n lè fàfọ́jú? Ìṣẹ̀lẹ̀ ti dúró sójú kan, ojú kan láwa, ojú kan láwa. So ìwà wa ní òdà. Ọlọ́run ló fi ìyà yìí jẹ wá. Ojú kan kojú mọ́ táwọn youth lè protest, but wọ́n ti rí tí wọ́n ṣe. Àwọn ẹni tí wọ́n fi ṣe ní náà tó lóun ní lọ́pọ̀lọpàá, ó yẹ kó mọ̀ pé tí nìkan tó ṣẹlẹ̀. Wọ́n fi ṣéènì máa nà yàn kẹ́jẹ́ bó gbogbo ara ẹ̀ lọ fi ra àwọn police náà. Ó lóun ò lè lọ, ẹ má worry. Later la ṣe wá gbọ́ pé ẹni tó nà yẹn, òun ni ìyá, òun ló fún ìyá ẹ̀ lóyún, òun ló fún ìyá ẹ̀ lóyún, òun ló tún fún ọmọ tiẹ̀ náà lóyún. Kí ló tún fẹ́ lọ report police station? Rọ́ ti sọ́ra ẹ̀, ó ti di mákàmádì náà. So bó ṣe rí ni.
Bàbá, ẹ ṣé púpọ̀. Ha, ẹ̀yin èèyàn mi, àwọn bàbá wa ìlú mọ̀ọ́ká wọlé àgbáyé ni Prophet Dr. Marcus Tibetan, àwọn ni ẹ̀ ń gbọ́ ọ̀rọ̀ wọn. Bàbá, Ẹ ṣé, ẹ kú ọ̀rọ̀ ìfẹ́ ọmọ ènìyàn ṣe ní gbogbo ọjọ́, gbogbo ìgbà tá a bá dé ọ̀dọ̀ yín.
Yeah.
Now, in Nigeria constitution, sir, Sharia is mentioned 73 times, Grand Kadi 54 times, Islam and Islamic is mentioned 28 times. Kò sí ìgbà kan ṣoṣo tí a pè Christian tàbí Christianity, Bible nínú constitution Nigeria. Constitution yìí ni every president tó bá débẹ̀ tí wọ́n sì ń lò. Àwa rí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan wọ̀nyí, ó wá ń kọ wa lóminú. Ṣùgbọ́n lọ́sàn-án yìí, nǹkan kan jẹ ó jọ mí lójú. Mo rí wípé àwọn Muslim clerics kan láti Sawiyat Central Mosque nítòsí ọ̀dọ̀ yín níbí, they visited you. I was so surprised that you sat down on the floor with them and you were discussing issues. And the mood at which you were found and they were also found were very admonishing. You gave some of them very beautiful messages, especially the NEPA, the IE people that visited you. You treated them as if they are your sons. Is this how you gather your worshippers or by signboard? The clerics, so to say, they were so happy when you gave them the book of Revelation you predicted and you printed freely. And even to the NEPA people, you gave it to. They were so happy. Sir?
Thank you, sir.
It's terrible.
Thank you, sir.
This is your person.
Yeah, you gave me 10 questions in one. I'm going to finish you. You know what really happened? It's very simple. When you look at Deuteronomy, Deuteronomy 14, 15, 16, 17, 18, Deuteronomy 12. Mentioning Sharia, mentioning Islamic, not mentioning Christianity, not mentioning anything, it could not be your headache. It's the headache of your late father, who was a coward.
A coward.
Yeah.
Ha.
Then it was the fault of your great grandfather, who is a coward. And it's the fault of my great grandfather too, who is Coward, who is a coward person? If we wanted to start a contribution here, we are going to bring everything on the table. We point the chairman, the vice chairman, we point the secretary, then we point the treasurer. That means we have sat down to set up a committee handling the Ajowa or Agbowa Landlord Association. So everybody will be now playing his role. Everybody will be playing his role. The formation of Nigeria is wrong. The people, the stakeholder, Lord Lugard and the rest of the people. Lord Lugard was a bastard. The father was a British who overdrank rum in India and gave pregnancy to a free lady. This is the person that discovered Nigeria as a bastard. They didn't pay dowry on the mother. They didn't even go to do any omoko or anything. Ó ṣe irun sẹ́nu bí ọ̀bọ fẹ́ mumi nínú kòtò. That's Lord Lugard. So then you now take off your T-shirt and gather that you want to fight on Nigerian constitution. Where is Nigeria in the Bible? Do you want to kill yourself? Your question point to be when they tell you in the school, that lady in the school, that his father is a bastard. Ah, that doesn't concern you. Finish your education, read your book. When you get to one day, just ask your father, what's the meaning of bastard? Your father will say somebody who did not know his father and mother, who they did not accept in the wedlock or something like that. But you know the father of your father. You know the mother of your father. You know everything. Do you need to defend that at all? We've been fighting that we should write another constitution. During the time of Obasanjo, there's a constitutional conference. During the time of Goodluck Jonathan, there was a constitutional conference where they wasted all money, bringing everybody from all stakeholders to come to Abuja and sell the hotel room for people and dash them money when they were going, wasting the money. Nothing came out of this. Did Abuja control Okitipupa? No. Did Abuja control my father's house? No. Did Abuja control me and my wife? No. Did Abuja control me and Mama Tope? No. Then why are you fighting on his Sharia or not Sharia? In the book of Leviticus and Deuteronomy, Sharia is there. There is Sharia here. If you sleep with your father's wife, when you look at Genesis 49, it was a Sharia. Ó ní ìwọ Reuben, ó ní ò ní lè tayọ nítorí pé ó ti gun àkété mi. Sharia ló ti dá Sharia fún. Sẹ̀rí àti Sẹ̀rínàtù àti Sẹ̀kínàtù. S náà ló gbé gbogbo ẹ̀ dúró. Tó bá ti yọ S kúrò lẹ́yìn ẹ̀, nátù láti gbogbo ẹ̀ kò work mọ́. Nǹkan tó fẹ́ fi yọra ẹ lẹ́nu kó tó kú yìí, o ò lè gbádùn ara ẹ. Ṣé Tinubu ló fẹ́ sọ eléyìí fún tí ṣé lóun ò mọ̀? Ṣé Awólọ́wọ̀ tó kú ṣé lóun ò mọ̀? Abacha tó kú ṣé lóun ò mọ̀? So Ọlọ́run dá ọ̀run òun àti ayé. In Britain, wọn ò ní law. They deliberate it every day. Whatever they do every day, they document it. Kò sí law ńbẹ̀. There is no constitution governing UK. Even the last time when they want to leave EU, they did their election with pencil. They used pencil to vote. So if they didn't get what they want, they use the eraser to erase it. So you are now talking now about Nigeria. And they mention Sharia 20 times.
Sir, we are
They mention Celestial 200 times. They mention Redeem 200 times. What concerns you?
Sir,
Psalm 24. Ó ní tOlúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwa tí a tẹ̀dó sínú rẹ̀. Ibi wàhálà yìí náà, Doyin Òkúpè ti kú, ó wà mortuary. Then Edwin Clark ó ti kú, ó wà ní mortuary. Then bàbá Afẹ́nifẹ́re, Ẹ̀bá Adébánjọ, bó ṣe dàlúrú tó da gbogbo ẹ̀rú, ó wà mortuary. So bóyá lọ́la ń sìn, Bí a tó bá tún di August next year, wà á tún rí Tinubu, rí Ọbásanjọ́ ní mortuary. Wọn ń dágbére. Ìmọ̀ tó jẹ́ kí láìkí kú nìyẹn. Àjọ rìn ní ikú ló ikú náà pè ní ọ̀rẹ́jọ̀rẹ́. We work with death every day.
But sir, should
But the death will wait to take order. Kò ń rude. Ikú ò kì í rude. Tó bá ti fún ní order. Nígbà tó máa pa bàbá tiẹ̀, ó wà lẹ́kọ̀ọ́, ó ń bẹ́ sókè, ó ń ṣe revival. Hallelujah. So this is the thing. Then nígbà tí bàbá ti lọ sí, mummy ẹ ti gba freedom. But wọ́n ní mummy ẹ tún lè tún ẹlòmíì fẹ́. First Corinthians 7 from verse 4 to 16. Ó ní tóbìnrin yẹn tọkọ ẹ̀ bá kú, tó bá tẹ̀lé pé nǹkan tó ṣì wà lára ó sì jí pépépépé, ó ní kó padà lọ fọ́kọ míì.
Ẹ̀rọ.
Ó ti wọ́n wà ní Bíbélì. Ó ní ṣùgbọ́n kó má bàa ṣe àgbèrè. Then First Corinthians 10:1 to 10. Ó ní ẹ má ṣe jẹ́ ká ṣe àgbèrè bí àwọn kan ṣe ṣe tí 23,000 died in a day. You get the point? So automatically, question tó béèrè, má worry nípa Nàìjíríà. Nítorí pé tó bá wà worry, ó ní lè débi tó ń lọ. Ní ọ̀dọ̀ ọ̀rọ̀ ẹ̀ dàbí ọ̀rọ̀ ẹni tí wèrè pa ìyá ẹ̀ ní ọ̀rẹ́. Then nígbà tó ń sìnkú ìyá yẹn tán, àwọn bàbá yẹn, eléyìí tó dàgbà náà àwọn ọmọ, ó wá káwọn àbúrò ẹ̀ wá sábúlé Ẹ̀gbá. Ṣe pé mẹkáníìkì pọ̀ lójú rí lábúlé Ẹ̀gbá? Nígbà táwọn àbúrò ẹ̀ jáde lọ, bí wọ́n ṣe ń lọ sọ́jà Agége kó lọ fọjà Agége hàn wọ́n. Àwọn àbúrò ẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin, wọ́n kàn bẹ̀rẹ̀ 100 meter. "Bọ̀dá mi, ẹ̀ ríran ni, bọ̀dá mi, ẹ̀ ríran ni, bọ̀dá mi, ẹ̀ ríran ni, kí ló dé?" Ó láwọn wèrè tó pa mummy rèé. So ó ní bá àwọn mẹkáníìkì yẹn, aṣọ wọn dúdú yẹn ní àwọn ọmọ yẹn rò pé bóyá wèrè tún fẹ́ pa àwọn tó bẹ̀ sí lé àwọn àbúrò ẹ̀ lọ, bẹ́ẹ̀ ni pé wọ́n ya wèrè. Ó ṣẹ̀ wá mú wọn lọ wá lọ ní kàn wò mẹkáníìkì ní abẹ́ mọ́tò náà máa ń sùn. Àwọn náà máa ń jọ wèrè tó bá ti ń ṣiṣẹ́, but tó bá ń lọ lé lálẹ́, wọ́n máa change. So bí ó ti ṣe rí nìyẹn. Lágbára Ọlọ́run, under Tinubu regime, we are going to do census and we are going to correct the constitution. Then the power is going to be committed to center and they are going to neutralize power in the center.
Yes, sir.
And that's why we are happy the local government has given autonomy. We are going gradually. Because all the people who have been governing us from Gowon till today, they are more or less immoral.
Immoral.
They didn't know their left from their right. Àwọn ọmọ ojú ọ̀rọ̀ lárí. Ọmọ àwò tí ò mọ̀ kó máa rọ́bẹ̀ lá. Ta lẹ bí Ọbásanjọ́ tó mọ̀ mọ́? Ta lẹ bí Babangida tí wọ́n ní Babangida àti fọ́tò bàbá ẹ̀ rí àti ìyá ẹ̀? Ta ló mọ̀ pẹ̀lú Abdulsalam? Ta ló mọ̀ pẹ̀lú Abacha? Then fọ́tò bàbá Abacha dà? Fọ́tò bàbá Tóbi? Fọ́tò bàbá Díyà dà? Wọ́n ní Díyà ń ṣàṣe pátá níta gbangba, wọ́n lọ mú join sójà. Nígbà tí Díyà máa tún kú, òjò lè wọnú sàárè. Yẹ ti rí pé ogun ò tí ì fi Díyà lẹ̀ tí tó fi wọlé. So automatically, tẹ bá wo gbogbo nǹkan wọ̀nyí, ẹni tó bá mọ ibi ṣe, ibi ló máa ṣe kiri. In the book of Psalm 57, the last four verse, ó ní ẹni tí ó ń ṣe ibi, ó ló dàbí òkun tó ń bì síwájú bì sẹ́yìn tí kò lè ní ìsinmi. Gbogbo àwọn ọmọ Abdulsalam, àgbọn engineer láàrin wọn tó ń ṣe mọ́tò, wọ́n dẹ̀ jí owó tó lè fi ṣe factory o, but they are moron. Then ọmọ Danjuma, they have everything to spring up a factory, mechanized farming and everything. But ẹnu tó pè wọ́n yẹn pé a ní kẹ́ lọ bá wa ṣọ́ ni, torí olè ní wọ́n. Then ìwà bí wọ́n ṣe máa dájọ́ Aníní, wọ́n ṣe máa dájọ́ Yẹnusì, wọ́n ṣe máa dájọ́ ẹni tí bàbá Buhari pa for drug, owó, bẹ́ẹ̀ náà náà máa ṣe gbogbo àwọn wọ̀nyí. Ọbásanjọ́ olè, Tinubu olè, gbogbo wọn olè, everybody olè. Olè ti dìran ní Nàìjíríà, olè ti dìran. So automatically, ètò ibi tó tún fẹ́ lọ mú yìí sí, ṣé o tún fẹ́ dìbò míì ni? Ṣé o fẹ́ kóyàn lẹ́yìn lọ sí Àbújá lọ máa ka ilé jáde in our constitution, Islamic 300 times, Mohammed 500 times? Ṣé ẹ mọ̀ pé ọ̀dẹ̀ ni wọ́n? Ọ̀dẹ̀ làwọn tó kọ̀ wọ́n náà tẹ́lẹ̀. Bí wọ́n bá jẹ́ ọ̀dẹ̀, Bàbá kan, Abrahamu ló bí àwa méjèèjì. Ṣèbí bí Sardauna àti bó ṣe ṣe gìràgìràgìrà títì, ṣùgbọ́n òní Fúlàní, kí ni wọ́n ṣe fún wọn? Pàpà kú Tafawa Balewa. Then àwọn tó tún dìbò, ṣé o rántí pé nígbà tó fẹ́ ṣe kú yẹn, gbogbo àwọn Ìgbò travel kúrò ń lù, wọ́n pa gbogbo àwọn Haúsá, Haúsá tó retaliate ẹ̀sà sórí pé láti ìbẹ̀rẹ̀ orí àwọn tó rúlu wa ò pé. Then àwọn òyìnbó dẹ̀ ń ṣèbọn yẹn, wọ́n kò ránṣẹ́ sí wọn lójoojúmọ́. Ó fẹ́ tó ní mo máa mọ̀ bọ̀ wá ìbọn lé ní fi wọ́n lẹ̀. Gàrí díẹ̀ tó lè jẹ́ kó tó kú, jẹ́ kó máa bá tiẹ̀ lọ, kó tọ́jú wàhálà tó ti dálẹ̀. Bó ṣe wà yín sí pápá, ó ti di problem sí Nàìjíríà lọ́rùn, torí Nàìjíríà ọ̀ràn ó gbàgbé iye ọmọ tó yẹ kó bí, ó kàn ṣe làwùlàwù lálálẹ́. So ẹnu ẹ̀ láwà. Ẹnìkan dẹ̀ wà tó bí 40, ẹ̀ ó ṣì wà ní gọ́ọ̀mẹ̀ntì ní as a governor. Ẹni mi wà tó bí 38, àlùkò wọn jèrè tó dẹ̀ tó bí tiẹ̀ tó dà sí títì, the same offence ni o. Of recent you see, 1,000 people got married in the northern states about 2 months ago. Ìjọba to empower them, wọ́n bá wọn wáyàwó, wọ́n jọ wọn pọ̀, wọ́n mú Fúlàní, wọ́n lè pọ̀ ní Nàìjíríà, wọ́n fi fẹ́ Haúsá, Haúsá fẹ́ Fúlàní, Fúlàní fẹ́ Haúsá, wọ́n lè pọ̀. Wọ́n dẹ̀ mọ̀ pé Fúlàní ṣì máa gé wọn lọ́rùn tó bá yà. Kì í ṣe ọ̀rẹ́ gidi, ọ̀rẹ́ ìbànújẹ́ náà ṣe. So bó ṣe rí ni.
Bàbá, ẹ ṣé. In fact, mo yóò tẹ́kì.
Ẹ tiẹ̀ yọnu ẹ tó pẹ̀lú tiẹ̀ náà jáde fẹ́.
Torí bá ṣe answer àwọn questions yẹn sir, ó touch me somehow, torí bàtà wọ̀ tún lọ wò sí lọ ta wò bọ̀, I realize wípé ìlú yìí bó ṣe wà lọ́wọ́lọ́wọ́ yìí is more or less like an Islamic nation, nítorí ẹ bá dé institution kan sí, àwọn Muslim yẹn lè máa bá tó pọ̀ jù níbẹ̀. Ǹjẹ́ irú mindset tí àwọn tí ó wá bá yín ní ọ̀sán yìí tí mo bá tó ń bá mi lọ́dọ̀ yín bí, ṣé the same type of mindset tí wọ́n ní? Torí inú wọn dùn púpọ̀ coming to your environment, sir.
Sir, sórí Gàmáwí tó wà lẹ́gbẹ̀ẹ́ wa yìí, tó ní mọ́sálásí tó ń pè ní Sàwíàtì, ọmọ tó ń bí láti léere ní o, ó kàn yàsẹ́sìn ní o.
Bẹ́ẹ̀ ni sir.
Wọ́n dẹ̀ ti sọ fún ẹ pé ìwà lẹ̀sìn.
Ìwà lẹ̀sìn.
Mo ti dé bí 2 years kó tó wá. Nígbà tó dẹ̀ dé, ó fi ọmọlúwàbí hàn mí. Èmi náà kẹ̀rẹ́, ọmọlúwàbí tèmi 99% ni. Nígbà tó ṣẹ̀ tó wá mú tiẹ̀ wá, wá rí pé wá pé 100.
Wá pé
Then bí wọ́n ṣe wá lẹ́ẹ̀kan, torí ẹ̀yin journalist burú gan, ẹ ò kì í ṣe èèyàn tó dáa, but it's okay. Nǹkan tó ṣẹlẹ̀ yẹn ló fẹ́ mọ̀ bí wọ́n ṣe yà wọlé. Má worry o, ṣebí èèyàn mọ̀ pé nígbà tó ti jẹ́ first born, kò sígbà tó ní wọlé gbà mí kò bá daddy ẹ̀, kó máa bá mummy ẹ̀ sùn, kó máa mójú kúrò ní, but torí kì í ṣe ìyàwó ẹ̀, ó kàn wálé wá mọ́ mi wá ní gbogbo mi, kó máa bá kọrí ẹ lọ. Ó yẹ kó ṣe wàá mi tó ti ń gbá bọ́ọ̀lù lọ́hùn sí. Tàbá bèrè lọ́wọ́ àwọn tó má rí wọ̀nyí pé báwo lẹ ṣe rí, ta ló kọ́ yín bọ́ ṣe ń bóbìnrin sùn? Èmi à ní Indian film, èmi à ní gbàtọ́ wọn University of Lagos. Irọ́ dẹ̀ ni. Primary three ló ti ń tokó bọnú fóòmù kiri tó ń practice sílẹ̀ kó tó wá rẹ́ni gbé sílé yìí. But it's okay, màá sọ nǹkan tó fẹ́. Ní Wednesday tó kọjá, a ti ṣe program 9 to 12, a tún fẹ́ ṣe other program fún recording TV 12. So but mic wọn, wọ́n tẹ̀ sí speaker wọn, so ó high, ó loud. So mo wá ròyìn pé mo lọ sọ fún bàbá pé bàbá ò dẹ̀ ní mọ nǹkan tó ń ṣe yìí o. So wọ́n dẹ̀ débẹ̀. Ẹ sà, kò ju bí 30, 20 minutes kan tó àwọn tí mo rán lọ kan tó dé, mo ti yí lẹ̀. Mo ń sọ fáwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ mi pé tọmọ tìyá làwa méjèèjì.
Tọmọ ti yá.
Làwa méjèèjì títí ikú máa fi mú wa lọ, àlejà. So bàtọ́ máa wá wálẹ̀ kan mọ́ lálejò. So mo wá fa àwọn àlejò yẹn lẹ̀, mo ti rójú wọn, àwọn ọmọ bàbá lélẹ́yìí. Àwa jòkó sílẹ̀ ńbẹ̀ yẹn, a fẹ́ lọ mú ṣíà bọ̀tí kan náà, wọ́n ti jòkó sílẹ̀. Ah, èmi náà kúkú jòkó sílẹ̀, jòkó sílẹ̀ lẹ̀. Sọ pé bàbá sọ pé mo rányàn wá, pé mo dẹ̀ mọ nǹkan táwọn èèyàn ń sọ, pé bóyá wọ́n ní mo ń pariwo lé àwọn wọn ń pariwo. Mo ní no, àwọn fídíò kan wà tá ṣe, àwọn èèyàn ń béèrè pé ṣé Muslim wà lẹ́gbẹ̀ẹ́ wa ni? Mo Mo ti dá wọn lóhùn pé yes. Then pé we are friend is my brother. Then òun ni mo á sọ fún wọn pé kò ní ìdí wọ́n tún rán yàn wá. Wọ́n ti correct kíní yẹn ní Sunday yẹn. Yẹ kí n sọ fún ẹ. Wọ́n ti gbá bọ́ọ̀lù níbí ní 2001. Wọ́n ṣe mòlúùd tí gbogbo wọn wọ white. Àwọn ọmọ mi dẹ̀ gbá bọ́ọ̀lù láti bí sínú ọgbà wọn. Ó dẹ̀ bá àwọn èèyàn. Bàbá yẹn ní kó jù padà. Àwọn ọmọ tó gbá bọ́ọ̀lù yìí, tó bá di lọ́la ń sìn, wọ́n lè di Green Eagle. Ká máa jòkó sí pálọ̀ wò wọ́n. Then kó móríire bá àdúgbò yìí. Ẹsà, ọ̀rọ̀ wo ló jáde lẹ́nu ẹ̀? Ọ̀rọ̀ ọmọlúwàbí. Ọmọlúwàbí wà nínú sẹ̀lẹ̀ o, kì í ṣe gbogbo sẹ̀lẹ̀ o. Ọmọlúwàbí wà láàrin wa o. Àwọn tó gbọ́ tó pààyàn yìí ń sìn, wọ́n transfer owó account, ẹ̀wọ̀n lórí èèyàn lọ́wọ́ wọn, ẹ̀wọ̀n lù wọ́n ní jìbìtì, wọ́n bá yàn sùn. Àwọn tó kú ní church wọn, olùṣọ́ bá olùṣọ́ ń help ìyàwó wọn, ó tún help abẹ́ wọn. Ẹ̀jọ̀ máa, ọmọlúwàbí ni ò tó o.
Ẹ ṣeun.
Ọmọlúwàbí ni ò ṣe kí ni ò tó. Tọmọlúwàbí bá tó, kò ní rí bẹ́ẹ̀. So bọ́n dẹ̀ ṣe dé, mo ṣàlàyé fún wọn. Mo ní kán sọ fún bàbá o pé project bíi náà ti fẹ́ complete. So mo mú wọn the first floor, second floor, third floor, the fourth floor. Wọ́n rí gbogbo everything. Then alọ́nà church, mo fi church hàn wọ́n, mo fi ọ́fíìsì tuntun, mo fi everything hàn wọ́n. They were happy. So nǹkan tá a gbé dání kò lè yọ àyè jálẹ̀. Ó ní Jésù Olúwa pè mí, mo súnmọ́ lọ́rùn mi, mo mọ bí mo ń lọ, mo mọ bí mo ń lọ, n kò ní yẹ́yìn padà. Ìfẹ́ mímọ́ ti bàbá kó fàdúrà sí èmi ẹ̀.
Àtẹ̀mí náà.
So automatically, lẹ́yìn náà ṣe tán, bí a ṣe sọ̀kalẹ̀ làwọn NEPA dé. So àwọn NEPA wá sọ pé chairman landlord association ó wá bá mi láàárọ̀, torí wọ́n ti lé mi kúrò ní, mo ti kúrò ní association yẹn ní gbogbo estate yìí. Èmi ni mo kọ́ dé ní 1995 October 7. So gbogbo àwọn tó rí wọ̀nyí, ìbínú bá mi. Ṣùgbọ́n nígbà tó máa fẹ́ ṣe the first meeting, wọ́n wá gbé lọ sílé bàbá Ondo. Ah, then àwọn ẹ̀wọ̀n aráyàn sí mi pé wọ́n fẹ́ ṣe meeting. Wọ́n ní, "What? Ibi ló yẹ kó ti ṣe meeting. Ẹni abálábà ní bàbá." That's to say, kò sọmọlúwàbí láàrin àwọn people yìí. Then, but no problem, máa lọ. Nígbà tí wọ́n fi dáàrin wọn, máa sọ fún pé ẹ wá, landlord wo ló wà mí tó senior mi? Wọ́n ní kò sí. Nítọjọ́ orí ńkọ́? Wọn ló wà. Wọ́n á náwó sáwọn bàbá yẹn. Mo ní báwọn bàbá yẹn ṣe jòkó yẹn, afọ́nú ni wọ́n, afọ́nú. Then báwo lèèyàn ṣe lè fẹsẹ̀ rìn títí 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 títí, kó lẹ́sẹ̀ ń ta wọn, kó dẹ̀ di acrobat, kó forí dọ́lẹ̀, kó máa fẹ́yìn lọ́kùn possible? Ó yẹ ká fi orí fún ẹni tó yẹ ká fi orí fún. Mo lè gbé wá sọ́dọ̀ yín, but wọ́n lọ́gbà tá ti lè ṣe. Wọ́n á ní kó máa wò ó, ẹ ti ṣìyàn pé o. Nínú àwọn mẹ́ta tó jòkó yìí níbí, àwọn mẹ́ta máa kúnnú wọn before the end of the month. Ìkíní, ó máa wà electrocuted. Ìkejì, ọ̀kadà máa gba ní bus stop. Ìkẹta, mọ́tò máa l'accident. Ẹ̀sà kí oṣù yẹn tó parí, mẹ́tẹ̀ẹ̀ta ti ṣe. Bí wọ́n ṣe túká nìyẹn pé ẹ má jẹ́ ká pè sí meeting mọ́ o, ẹ jẹ́ ká máa kó meeting yẹn lọ sí ọ̀dọ̀ ẹ̀. Èmi ní ẹ̀mí mọ́ sọ pé ẹ má fẹsẹ̀ yín játijàti wá wọ bí o, mi ò fẹ́ yín mọ́. So but of late, there was a day sáwé àti fún wọn ní about bí 100,000, èmi náà 100,000. Àwọn náà fẹ́ ṣe iná sí community. Mo wá sọ fún bàbá yẹn pé káwọ nǹkan tó fẹ́ ṣe sà, later máa join ní wọn tó pọ̀. Nígbà tá a máa gbọ́ nǹkan tó lọ fi ṣe, wọ́n náà lọ fi ṣe day, wọ́n fi ṣe carnival, wọ́n wá máa ń kàrá, wọ́n wá rìn bí màálù tó ti sẹ̀ bọ́nú agolo. Wọ́n ní àbájọ àwọn landlord rèé o, tó ń fi ró ìyàwó wọn tọ́ window, tó ń fi yẹ̀pẹ̀ àgbàrá, tó ń fi tó bus cutter, tó ń ṣe ṣọ́ọ̀bù fún ìyàwó wọn, wọ́n lè máa rí wá máa bá sùn lọ́sàn-án. Gbogbo rice wọ́n dẹ̀ gbé sí ṣọ́ọ̀bù ìyàwó wọn, gbogbo ẹ̀ náà ti ṣètò náà ti fi ṣe primary one and two closing. Bí wọ́n ṣe fi wọ́n lẹ̀ ní. Ṣùgbọ́n lénìí, wọ́n ti wá ń padà bọ̀ pé ibi tó rí ìwà rí, jẹ́ ká máa wó rí lọ. Wọ́n á sọ fún mi láàárọ̀ pé iná jábọ́ ní tension àti fuse. Wọ́n á lókè, ṣé o ti pe NEPA? Ó lóun ti pe NEPA. Ó náà sọ pé wọ́n máa pe àwọn èèyàn wá officially kán wá wò ní Monday.
Tó bá wò ó, wọ́n á write report, wọ́n á ṣe tí wọ́n ṣe tọ̀hún. Wọ́n ní ẹ̀sà, wọ́n treat bí aláìní lárí. Ok, tó bá taba, ó yá pé ẹnìyẹn, kò jẹ́ kí n bá sọ̀rọ̀. So wá pé NEPA manager yẹn, mo wá bá sọ̀rọ̀. So gbàtí mo wá bá NEPA manager yẹn sọ̀rọ̀ pé báwo la ṣe lè níná lénìí, ó wá ní ẹ̀sà pé àyàn á difficult díẹ̀. Mo ní okay, á difficult díẹ̀. Èmi ni mo ń bá ẹ sọ̀rọ̀ o. Ẹ church tó wà lẹ́gbẹ̀ẹ́ sáwé àti ah bàbá ti bẹ́tàn, ah òun ti wọ opportunity àti meet me, ẹ máa tọ́ná lẹ́nìí. Lẹ́sẹ̀kẹsẹ̀ gbúragbúragbúragbúragbúra, iná náà ti tàn.
Bẹ́ẹ̀ni.
So àwọn tó wá kó wá bí àwọn mẹ́jọ, Olúwa ní kí ṣínà fún wọn. Mo tún wá ṣínà fún gbogbo wọn, ẹsẹ̀ wọn lẹ̀ wọ́n lẹ̀, wọn ò fẹ́ gbowó mọ́ ní no, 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 no. Màá send owó sí wọn, wọ́n lọ fi ṣe weekend. Ṣé ẹ̀rọ ní pé wọ́n ti padà síbi tó rí wà?
Bẹ́ẹ̀ni.
So bí ìyàwó ẹ̀ bá sọ pé kò sí irú ẹ̀, irú òun, fi ilẹ̀. Ọjọ́ tí ó bá lẹ̀ pọ̀ níta, ṣe bá gbèrè ló ń ṣe. Ó dàbí ẹni tọkọ ẹ̀ ń wẹ̀ tó lọ síbẹ̀ tó fọwọ́ gbá, tó gbà wọ́n gbá Thomas abẹ́ ọkọ ẹ̀, tó ní ọkọ ẹ̀ kékeré yìí. Ok, a máa débi tá à ń lọ. Ọjọ́ tó bá bí bẹ́tà tí oyún mẹ́ta wọnú ẹ̀, tó di gìràgìràgìràgìrà, tó rọbí fọ́jọ́ mẹ́ta, a wá mọ̀ pé jẹnẹrétọ̀ kékeré yẹn, gbogbo ẹ̀ ló full, gbogbo èròjà ló iyọ̀ tó, omi tó, gàrí náà tó. So bí ó ti ṣe rí nìyẹn. So mo ṣínà fún gbogbo wọn. To come to your question, gbogbo wọn ló máa padà wá. Ṣọmọ ọjọ́ ó ní sin is believing, and they've sang a song here before. Elisha ò ní signboard o, iṣẹ́ ìyanu la fi mọ̀ bẹ́ẹ̀. Ó dá mi lójú, Elisha ò ní signboard o, iṣẹ́ ìyanu la fi mọ̀ bẹ́ẹ̀. Kò sí church náà gbogbo Nàìjíríà tó jẹ́ Sẹ̀lẹ́ tí ará ìlú òyìnbó tẹ̀jú bí nígbà tí mi ò ṣí tiẹ̀, mi ò ṣí ẹ láṣọ wò, mi ò ṣí ẹ ní bra wò, mi ò rí tiẹ̀ rò dẹ́jú pé oore tí mo rí ni mo ṣe fún ẹ. So you must look for irú èní ìsìn. Ẹnìkan ti lọ pé ewúrẹ́, ó ti lọ ṣe, wọ́n ti gbé wá láti Ìbàdàn tí bàbá máa fi ṣínú, kí máa fi ṣínú ààwẹ̀. Mo ti gbé fún àwọn ọmọ ọjọ́ tó bá máa dé sàlẹ̀ oúnjẹ àti ready. Èmi máa dáná àwẹ̀ títí di on for 9 days of the àwẹ̀. Everybody must come in and eat. That's the only thing. Àwẹ̀ is very important. Àmọ́ ò fẹ́ ṣe bí ti Sẹ̀lẹ̀. Ibi tí Sẹ̀lẹ̀ tóbi tó yẹn, wọ́n yọ̀lẹ̀ àwẹ̀, wọ́n yọ olódo àwẹ̀. Ṣe ló ká ya etí sí torí àwẹ̀ ọjọ́ 4 náà ń gbà. Ọlọ́run má jẹ́ kí n ṣe Sẹ̀lẹ̀, Sẹ̀lẹ̀ rádaràdà. Ṣe rí, wọ́n á gbàwẹ̀ ní Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Good Friday, wọ́n ti tún bẹ́ síta. Ṣọjọ́ 4 yìí lè sustain èèyàn? Ìyẹn ló máa fi borí èèyàn lọ́wọ́ wọn, ló máa fi bá fùrọ̀ obìnrin tó ń kó sínú òkè ibẹ̀, ló máa fi bá nǹkan tó ń rì mọ́lẹ̀. Gbá àwẹ̀, show yourself approved. Medically, you are going to be okay. Then so you are going to be sound. This morning, mo ti rí 11,000 step nínú àwẹ̀. So dẹ̀kẹ́ nìkan ṣe wá dẹ́nsìn ẹ̀ Ismakos ẹ̀ ṣé mo ti ń gbàwẹ̀ yìí láti 1978, 44 days. Mo máa add East Ash Wednesday, mo máa gbàwẹ̀ gbogbo weekend, everything since 1978. Mi ò ní secret, mi ò ní anything. Nínú àwẹ̀ ni mo ti ń da lágbára. Then ó sọ fún wa nínú àwẹ̀ pé in the book of Ezra, Ezra 8:23, ó nígbà tí ọ̀rọ̀ ìlú fẹ́ bojú jẹ́, ó ní Ezra wọ́n wọnú àwẹ̀. Then when you look at the book of Acts of the Apostles 13:2 to 3, Mark 9:29, Nehemiah 1:4 to 11, Psalm 69 verse 10, 2 Samuel 12 verse 16 to 14, 2 Samuel 12 from verse 16 to 21, then Isaiah 58 6 to 10. Isaiah 68 again, 15 to 16, 15 to 18. Then Acts 14, verse 20, 14 23. Then, tí wàá wò ó, Bíbélì ní kì í ṣe irú àwẹ̀ eléyìí làwọn fẹ́. You must be giving freely during the time of fasting. Open your wardrobe, give people up food, give them clothes, give them food, give them money. Then do everything to make them happy. Don't show to them that wọn lọ́lọ́run, wọn lọ́lọ́run. Ó kàn táyọ̀ ní gbogbo nǹkan làsìkò dẹ̀wọ̀ fún àsìkò tí rẹ̀, àsìkò tí wọ́n lè wá. So but Sẹ̀lẹ̀ ò ní ẹ̀ Sẹ̀lẹ̀ ó bàjẹ́ ẹsẹ̀ tàbí rìn kiri àwẹ̀ náà ni. Ta ló sọ fún ẹ? Ẹ tí ó wà lẹ́sẹ̀ tó wà lórí iṣẹ́ àgọ́. And that's Exodus 4 and 5. He said, "Moses, take off your sandal. Where you are is a holy land." Lẹ́yìn tó kúrò ń bẹ̀ tó tún wọ bàtà ẹ̀ náà. Tó wọ bàtà ẹ̀. Ìmọ̀tẹ́ wà mú wáyé ò rí bẹ́ẹ̀. Then when you look at all the Celestial Church today, wọ́n lọ àwọn ọmọ kéékèèké wọ̀nyí ń sìn. Irú tọ́ṣọ̀ tó wà ní headquarter, ó ti fẹ́ yàwó márùn kọjá. He was a bachelor with me here before. Then gbogbo àwọn ọdún bákú, àwọn all of them. Ṣé àwọn sẹ̀lẹ̀, even bàbá Bánjọ, gbogbo àwọn àgbà wa, ṣe àríbígbà ń sìn tó wo bàbá tó súnmọ́lé ní Kòròdú, bàbá ààrẹ, ẹ wo bí ta bá dé, ẹ wo bàbá ìyá bàbá bàbàdà àjọsẹ̀, gbogbo rọ́tí bàbá bàdà. Ṣé bàbá bàdà lè máa gbàwẹ̀ 40 40 days kó parọ́ fún wa lọ́jọ́ yẹn pé òun rẹni tó gbé calabash sórí? Kò possible now.
Bàbá, kí ni way out?
Kí ló lè mú mi parọ́ ń sìn? Kí ló lè mú? Ṣèbí àwọn náà ló kọrin oní Kátólíìkì Túndé, wọn láwọn níjọ àkọ́kọ́. Kérúbù Túndé, wọn láwọn ní spiritual church àkọ́kọ́. Celestial Túndé, wọn lọ́kọ́ kẹyìn làwọn. Lẹ́nìyàn ò bá ṣe jọ wọn kó lè rí ìjọba ọ̀run wọ̀. Ó ní ẹ̀sìn kọ́ la fẹ́ jẹ o, ìwà rẹ ló ṣe pàtàkì. Ẹ̀sìn kọ́ la fẹ́ jẹ o, ìwà rẹ ló ṣe pàtàkì. Jọ Jésù tètè dé kó wá ṣèdájọ́, òtítọ́ kan kò sí láyé mọ́ nílé Ọlọ́run. Cele is so corrupt now, badly corrupt. Níbi tó ti ń pín owó ní Mẹ̀kọ́ at everywhere, wọ́n máa sọ ìgùn. Àwọn tó dẹ̀ kọ́ ìpín wá láti Ondo State, Èkìtì, Ọ̀yọ́, Èkìtì, Àbújá, wọ́n dúró síta. Owó náà fi kọ́lé káàkiri ní Kútọ́nù àti wà marginalized. Gbogbo all the big big parishes today, àwọn Ìgùn ló wà ńbẹ̀. Torí gbà tí àjọṣe débẹ̀ ní time, ó pín gbogbo wọn sórí ibẹ̀, kò mọ̀ pé òun máa tètè kú. Bọ̀dọ̀ náà ni mọ̀bí iná wá parí, mọ̀bí iná ló wá parí ẹ̀. Every good places, àwọn Ìgùn ni, àwọn Ìgùn ṣáá ní Tẹ́jú Oṣó, Kétu, níbo ni Mákòókó, gbogbo àwọn tó wà ńbẹ̀ lọ́wọ́ Ìbàdàn, àwọn núnẹ́yàn, gbogbo wọn. Ṣé àwọn eléyìí fẹ́ lọ sí ìjọba ọ̀run? Olùṣọ́ kan ṣẹ̀tún débí ń sìn pẹ̀lú cross jọ̀rọ̀jọ̀rọ̀ Ọlọ́run ní which way forward. Lọ gbé mọ̀kó lọ bá wọn. Èmi ló ń béèrè which way forward lọ́wọ́ ẹ̀. Àbọ̀ confessor òyìnbó. Ọ̀dọ́ you are now saying that oh, this mention, this mention, this mention, this mention. But you mark your birthday yesterday. Happy, praying, doing everything.
Celestial Half Hour. Celestial Half Hour TV na we be the best information carrier.